Hello, guys, and welcome back. So we continue with our theme of following every single candidate just to see how they are performing. So what you're going to see next is ATIKU campaigning in Ogun State. So he has all of his troops, friends, families, political associates all there. So now let's now watch and see how they got on. So let's watch and see how they got on.
Kúlé kó gbọ́ kó lọ sọ fún toko pé ọmọ bàbá ó ti ṣeé ṣe. Kí ni mo sọ fún yín? Ọmọ bàbá ó ti ṣeé ṣe. Bàbá gan ti máa ń sọ lọ́jọ́ ti pẹ́ pé kò sí ìṣòro inú ayé òun, gbogbo nǹkan ti ṣeé ṣe. Ẹ wá gbé mi lárugẹ ńlé ọkọ mi, ẹ wá dìbò fún bó ṣe yẹ. Ìbò yín kò tiẹ̀ jẹ́ 200 over 100.
Another very healthy Nigeria. Our economy will do fantastically well. So I want to use this opportunity to announce to Bola Ahmed Tinubu that there is a popular saying that health is wealth. Abi no be so? Health is wealth. So if you have decided to vote for a healthy man, please raise your hand up. Raise your hand up. Ladies and gentlemen, I invite to the microphone the next Vice President of the Federal Republic of Nigeria, Governor of Delta State, performing governor in Nigeria. Gbogbo yín ẹ pàtẹ́wọ́ fún Ifeanyi Arthur Okowa.
My friend, make you look your back, look your front, make you see better wey dey come o. Nigeria na correct place when it correct president. ATIKU ABUBAKAR is our man o. Nigeria na who you vote for o. ATIKU, our president.
Excellency, the presidential candidate of the PDP, GCON, and our mother, Your Excellency, the national chairman of the People's Democratic Party, Your Excellencies, and all leaders of the party. My speech is not going to be very long at all, because the people of Osun State are very educated, and the people of Osun State, they know what is right. And I know that the people of Osun State are very articulated. Are you not articulated? God will bless all of you. First, I want to thank you for what you did a few months ago when you got out there to vote for Ademola Adeleke as governor. And we thank God for what happened. And I must thank all of you, because when we came for campaign, we saw the large crowd and we were convinced that we were going to win that election. Today, again, you have come out in great numbers to receive ATIKU ABUBAKAR. God will surely bless you. You have done one out of two. You have helped to rescue Osun from the hands of the evil people. And you brought our brother, Ademola Adeleke. And God will bless you. There is one more thing left for you to do. And that one is to ensure that on 25 of February, February 25, 2023, that you come even in greater numbers to help to recover and to rescue Nigeria by voting PDP and ATIKU ABUBAKAR. When you have rescued Nigeria, it will be well with you and it will be well for you.
Oh, okay. So there was short and to the point. Let me just see if it's actually, it has ended. The streaming has ended. Because we latched onto it. So let me go back a bit and then see If we can get the fullness of it. So let's take it from the beginning. Just bear with me one moment. Hold on. Okay, so that was Okowa that spoke last. Let's just see. Hold on. There's a lot of buffering in that streaming because it's been streamed live from Ogun State, you see. So we'll take it from the beginning again, just as soon as it gets itself going. Let me see if I can refresh it and then. Okay. Okay, so yeah, we can take it from here.
Our governors here present, our governor here.
Okay, hold on. Okay, we have it back. So we pick it up from where Saraki actually came in. So let's pick it up from where Saraki came in. So here it is again. So let's watch the fullness of it. So this is Atiku Abubakar's campaign in Ogun State. Ogun State, of course, under the new governorship of Ademola Adeleke, a PDP governor. So somewhat of a homecoming. And you will notice that his wife is there as well, canvassing the Yoruba vote, the wife of Atiku, Atinuke. So let's listen first from Saraki and see what they have.
Vice President Dr. Okowa, our chairman of our great parties, our governors here present, our governor here, Governor Ademola Nurudeen Adeleke, my great people of Osun, PDP, I have to say, but the job is not finished. The job is not finished. You know why? Because God has gifted Osun people with something. It is where you go that Nigeria goes. In 2014, when you moved, Nigeria moved. In 2019, when you moved, Nigeria moved. In 2023, you have moved in 2022 by voting PDP, and inshallah, 2023, PDP will win in Nigeria because you have shown that it is time for us. We are tired. Ó ti sún wa, àbí kò sún yín? Ó sún yín àbí kò sún yín? Ẹ̀yin ọwa ní Ọ̀ṣun o, à ń gbọ́ pé sọ pé ẹ ti ṣe ìmọ́lẹ̀ ní ọ̀hún náà, gbogbo ẹ̀ condemn ni o. Nǹkan tó kù sí ká tẹ̀lé Àtíkù Abubakar lágbára Ọlọ́run. Ẹ̀yin ọwa PDP lọ́ṣun, please, this time round, let us vote for the party that will bring and restore economy in this country. Let us vote for the party that has the man that has the capacity. You have done it before, and I can assure you, Imole and Atiku Abubakar will do the best for Osun State. Thank you very much. God bless you.
Ẹ pàtẹ́wọ́ fún Bukola Saraki. Ẹ mọ̀ pé ẹgbẹ́ tó ń jí mattress, ẹgbẹ́ tó ń jí bed, ẹgbẹ́ tó ń jí air condition, ẹgbẹ́ tó ń jí tẹlifíṣọ̀n. Ah, ojú olè rẹ̀, ojú olè rẹ̀, ojú olè rẹ̀. Ladies and gentlemen, I want to invite a lady to invite our mommy. As mommy will come to the stage, I invite our director of publicity to invite her to the podium.
PDP, power to the people. It is my honor and privilege to invite to the podium to address this campaign one of the greatest daughters of Osun State, a great ambassador of Nigeria, so everywhere. If she founded the Women Organization for Child Trafficking Foundation and also sponsored a private bill that created NAPTIP. In support for her husband, she has founded a program with the acronym SHE, which stands for Security, Health, and Education.
PDP, power to the people, power to the women, power to our youth, power to the men, power to the paparazzis. Ẹ̀yin Ọ̀ṣun, ọwọ́ yín dà? Ẹ jẹ́ á rọ́wọ́ yín. Ọmọ bíbí Ọ̀ṣun ni mí tí mo fẹ́ Alhaji Àtíkù ní ọdún tó ti kọjá tó ti pẹ́.
Dẹ̀ ṣì wà pọ̀, àbí kì í ṣe bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni mo ṣe fẹ́ túnlé ayé àwọn ọmọ yín ṣe fún yín. Àtíkù òun ni bàbá wa. Àtíkù ló mọ̀nà. Àtíkù nìkan ló lè ṣe é. Àwọn èèyàn kọ̀ǹdùkọ̀ǹdù, àwọn chairman wa ti jáde. Everybody sọ, gbogbo ẹbí ti sọ fún wa. Wọ́n ní ọmọ ẹni kò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn, àbí kì í ṣe bẹ́ẹ̀? Mo wá bẹ̀ yín ní ẹ̀bẹ̀, ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ wá, mo ní kẹ́ wá gbé mi lárugẹ, ẹ wá gbé mi lárugẹ. Ẹ má jẹ́ kójú tì mí lé ọkọ mi. Ẹ má jẹ́ kọ́kọ mi sọ fún mi wípé kò tán díẹ̀ náà pẹ̀lú gbogbo làlà kókó fẹ̀ díẹ̀ tó ń sọ fún mi pé àwọn èèyàn ẹ pé wọ́n dúró tì mí gidigidi. Ìmọ́lẹ̀ ti dé sí ìlú Ọ̀ṣun. Wọ́n ti sọ fún yín wípé tí ẹ bá dìbò fún Àtíkù, ìmọ́lẹ̀ lẹ dìbò fún, torí ìmọ́lẹ̀ àtàtíkù lọ́jọ́ máa ṣiṣẹ́ pọ̀. Ìmọ́lẹ̀ ti dé, òkùnkùn á paradà, àbí kì í ṣe bẹ́ẹ̀? Tó mo wá ń rọ̀ yín kí eku ilé kó gbọ́ kó lọ sọ fún toko pé ọmọ bàbá ó ti ṣeé ṣe. Kí ni mo sọ fún yín? Ọmọ bàbá ó ti ṣeé ṣe. Bàbá gan ti máa ń sọ lọ́jọ́ ti pẹ́ pé kò sí ìṣòro inú ayé òun, gbogbo nǹkan ti ṣeé ṣe. Ẹ wá gbé mi lárugẹ ńlé ọkọ mi, ẹ wá dìbò fún bó ṣe yẹ. Ìbò yín kò tiẹ̀ jẹ́ 200 over 100. Abẹ́ ẹ̀gbọ́n tí mo sọ, mo wá rọ̀ yín lọ́rùn ipe tí n bá wà ń bẹ̀, Ọ̀ṣun á dára fún gbogbo wa. Mi ò ní gbàgbé yín. Gbogbo nǹkan mèremère ni máa ṣe fún Ọ̀ṣun. Á yà yín lẹ́nu. Á ti ṣe é rí. Ọ̀nà tó lọ láti Òṣogbo lọ sí Iléṣà, àwa la ṣe. Ṣùgbọ́n gbà yẹn à sí lórí ìtẹ́. Nísìnyìí, tẹ́ bá gbé ọkọ mi lárugẹ, tẹ́ bá bá mi gbé sí orí ìtẹ́, ohun tó òun mèremère ni máa ṣe fún gbogbo ìlú. Àwọn ọmọ wa, ṣé mọ̀ pé mo ṣe tẹ́lẹ̀? Èmi ni Màmá Wọ́tclef tí wọ́n máa ń pè láàfin. Ọkọ mi, màá sọ fún yín pé Fúlàní ni, ṣùgbọ́n kì í ṣe Fúlàní tó ń pààyàn. Tó bá ń pààyàn ni, 50 ọdún ni mo ti ṣe ń lé ẹ̀. Mo bímọ tó àwọn ọmọ tó tán yanjú, téèyàn lè fi yangàn. Àwọn ọmọ náà bẹ́ẹ̀ náà mo ṣe fẹ́ kí àwọn ọmọ tí wá rí ní Ọ̀ṣun. Ṣùgbọ́n iṣẹ́ dọwọ́ yín, iṣẹ́ dọwọ́ yín, ẹ̀yin lẹ máa gbé wa sí orí àléfà. Tí Àtíkù máa gun orí àléfà, èmi yìí mo sọ fún yín wípé nǹkan mèremère ni máa ṣe fún Ọ̀ṣun State, máa ṣe fún àwọn ọmọ wa, máa fún wọn ní scholarship. Bí àwọn ọmọ tèmi náà ṣe rí, bẹ́ẹ̀ náà ni màá fẹ́ káwọn ọmọ tiyín náà rí. Mo ti sọ fún yín pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíràn. Ladies and gentlemen, I'm here to tell you, to confirm to you that my husband has promised five good things that he's going to do for Nigeria. Nigeria, we are more divided than we are before. Now, Atiku wants to bring unity of this country together. If there is no unity, I cannot marry my husband. I'm from this state that I'm married to an Adamawa man. And I have been with him for over 50 years. So Atiku is going to bring back that lost glory. That lost glory is going to come back. Atiku is going to unify us. He's a unifier. Atiku has come to rescue Nigeria. Atiku has come to restructure Nigeria. Atiku has come to give our children good education. There will be no Boko Haram. There will be no kidnapping. There will be no adoption. All of this is going to stop. All of this is going to stop. But it has to start with you people. If you give Atiku your votes, come February 25, that is when it can be possible for Atiku to make you great. Great Nigerian youth. Great Nigerian youth. I implore you, don't sell your implore you. Come 25th February, vote my husband, Alhaji Atiku Abubakar. If you have not collected your PVC, INEC have started distributing PVC. Please go and collect your PVC and be part of the voting. Are you with me? Are you with me?
Yes.
Thank you.
Women and youth, 60%.
Atiku had promised àwọn ìyá wa, my youth, the youth are the most unemployed in Nigeria. And Atiku has promised the women and youth 60% in his cabinet. Atiku has promised the youth and the women 60% in his cabinet, and he's going to fulfill it. Atiku is a man of his words. He matches his words with action. Action that I told you, it depends on you. Ẹ̀yin Ọ̀ṣun o, ọwọ́ yín dà? Ta lẹ máa dìbò fún? Ta lẹ máa dìbò fún? Ta lẹ máa dìbò fún? Ẹ ṣeun, mo dúpẹ́.
Thank you, the incoming Nigeria.
Thank you, thank you, thank you. Please, can we give our mother another round of applause? Thank you very much. Ladies and gentlemen, ladies and gentlemen, there is a relationship according to UNESCO and World Health Organization. There is a relationship between health and wealth. UNESCO and World Health Organization have said there's a relationship between wealth and health. When President Obasanjo, who is very healthy, was president, our economy was doing well. Am I correct? When President Yar'Adua, a very good Nigerian, very good man, but he was sick. And because of that sickness, that period, the economy was not doing well. When Jonathan became president, our economy did not do badly at all. Today, President Buhari is in charge. He is in charge. Is our economy doing well? Is our economy doing well? If you have ATIKU ABUBAKAR as your president, another very healthy Nigeria, our economy will do fantastically well. So I want to use this opportunity to announce to Bola Ahmed Tinubu that there is a popular saying that health is wealth. Abi no be so? Health is wealth. So if you have decided to vote for a healthy man, please raise your hand up. Raise your hand up. Ladies and gentlemen, I invite to the microphone the next Vice President of the Federal Republic of Nigeria, Governor of Delta State, performing governor in Nigeria. Gbogbo yín ẹ pàtẹ́wọ́ fún Ifeanyi Arthur Okowa.
My friend, make you look your back.
Okay, I think we saw that bit earlier. So there it is. Atiku taking his campaign to Ogun State. Yeah, was it Ogun State again? Let's just double check. Yes, Osun State rather, not Ogun State. So that's Atiku taking his campaign to Osun State, homestead of Senator Adeleke. So barely a speech from Atiku, of course. If Tinubu had not even gotten up onto the rostrum to address the audience, I wonder what the response would have been. If Peter Obi had not gotten up on the rostrum to address the audience, I wonder what the response could have been. A lot of people, of course, they are saying Atiku is just doing the barest minimum in the understanding of surrenderment, that he's read the tea leaves and is already concluded that he's not essentially in this race. So there it is, Atiku's campaign. So it's just really to document it. It's not, so I'm not going to be opening the floor for a debate, but just to document it for the purposes of making sure that we're accounting for all of the runners and riders in this election.
So that is ATIKU. We continue to monitor the campaign trail, and anybody that is campaigning, if it's brought to our attention, we bring it to your attention so that we can document how they are campaigning, how they are interacting with the voting populace, what the promises are, is it consistent with what is embedded within their manifesto, and then so that we know, one, how to direct our vote, and then when somebody emerges the winner, how to hold them accountable. So that was ATIKU. He brought his wife, who I did not even know that was from Osun State, but there she is. So she's trying to use the home girl advantage, doubled up with Senator Adeleke being the governor of that state. What does that then mean for the Yoruba vote that Tinubu is relying on? Because with the governor in situation, the wife of the aspirant of the PDP coming from that state, those are quantities that will affect voting patterns. So those are quantities that will affect voting patterns. But how will it come out in the wash? Well, because the Tinuke Atiku, the wife, she was trying to play the Yoruba advantage, but then she's saying Omowani, but then of course, the Yorubas will say to her that, well, no, ATIKU is not Omowa now, it's a Fulani man. So how does all of that play out is the thing, and especially when they have an actual Omowa in the race as well. So all of that in the permutation, the campaign going hard and fast, no quarters are given, none taken, and everybody are just out there for as much as they can get. So there it is, Atiku's campaign. What are you making of it? Let the conversation take place in the comment section if you have any thoughts on Atiku's campaign and his wife's contribution. And Dino Melaye is almost sounding like a croaky throat sort of thing, it's clearly losing his voice. So all of that. So I'll leave it here. Carry the conversation with you in the comment section, but here I say peace.